Wọ́n fi fa ilé.
Ó yẹ káwọn ọmọ mi náà kó lọ́wọ́.
Ọlọ́run má jẹ́ ká jáde lékú lọ́wọ́. Ọlọ́run dákun mọ́ pa àlọ́ àti àbọ̀ wa mọ́. Ijó bí bá ń palẹ̀, Ọlọ́run má jẹ́ á sílé. Ijó bí bá ń pọ̀nà, Ọlọ́run má jẹ́ á rìn lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò dáadáa, kẹ́ ẹ dẹ̀ bá mi wo fídíò tó tẹ̀lé yìí, ẹ bá mi wò kẹ́ ẹ share.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, daddy wa náà kú lọ yẹ, dákun, ẹ ràn wá lọ́wọ́. Ara wọn ò yá, ara wọn ò yá. Àti kékeré ni mummy wa ti dà wá kalẹ̀ nínú ilé tá a wáyé. Ẹni tó nílé ti kọ for sale sí, olóhùn máa talé mọ́ wa lórí ni pé tá a bá fi lè kó kúrò nílé àyè nínú rẹ̀. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ara daddy wo yá, wọn lè ṣiṣẹ́, wọn lè ṣe anything. Inú àwẹ̀ la wà yìí, kò sí nǹkan tá à ń jẹ. Gbogbo wa, kò sí nǹkan tá à ń jẹ. Aṣọ ni mo máa ń bá àwọn èèyàn fọ̀ tó sì ń fún mi lówó tí mo fi tá tí gbogbo wa fi ń jẹun nínú ilé. Ẹni tó ní ilé ó ti kọ for sale sílé náà, ó sì sọ pé òun máa talé náà ni. Mummy wa ga àti kékeré tó ti dà wá kalẹ̀, wọn pè wá, wọn gbó àwa gara ẹ̀sẹ̀ ń pè wọn. Tá a bá pè wọn gẹ̀ẹ́sẹ̀, wọ́n máa mọ̀ gbé wa sí pè ní. Àti kékeré tó ti dà wá kalẹ̀, àgbóhùn wọn. Kódà gbogbo wa yìí àdá wọn mọ̀. Ẹnu píṣọ̀ láti mọ̀ wọn, kò sẹ́ni bọ̀dì tó mọ̀ wọn nu gbogbo wa. Àti kékeré tó ti dà wá kalẹ̀, wọn kì í pè àwa la mọ̀ pè wọn. Tá a bá pè wọn gẹ̀ẹ́sẹ̀, wọ́n máa mọ̀ gbé daddy wa sí pè ní. Wọn ẹ̀ bá wa kán sọ pé àwọn fẹ́ wá wò wá níbi táwa, wọn mọ̀ bí táwa, àwa kò sì mọ̀ bí tán gbé. Àwa kékeré nígbà tó fi kó wa kalẹ̀, àwa kò dá wọn mọ̀.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ọmọ Nàìjíríà nílé lóko àti ní ẹ̀yìn odi, ẹ dákun, ẹ jẹ́ ká ran àwọn family yìí lọ́wọ́. Bàbá nì ni wọ́n wà ní orí ìdùbúlẹ̀ àárẹ̀ yìí, wọn ò lè ṣiṣẹ́ mọ́. Àwọn ọmọ nílẹ̀ ń wò lójú àwòrán yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin tẹ́jọ́ ràn wá lọ́wọ́ tá a fi rent self contained yìí fún wọn tí wọ́n fi ń gbé bẹ́ẹ̀, léyìí tó jẹ́ sí wípé àwọn tí ó ní ilé wọn ti wá kọ ìwé sí ara ilé wípé àwọn fẹ́ talé ọ̀hún ni. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, wọn ó kẹ́rù wọn jáde ni. Ẹ dákun nítorí tọlọ́run Ọba. Mo mọ̀ pé kò sí tí Ọlọ́run Ọba ò lè ṣe. Kódà Ọlọ́run lè ṣe tí ó máa rẹ̀yàn nínú rẹ̀ débi pé á sì ra lé fún wọn. Ẹ wo, òun ni wọ́n ti kọ́ sí ara lé yìí wípé wọ́n fẹ́ ta lé ọ̀hún. Ṣẹ́ ti rí? Self contained ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi lórí péjì yìí, gbogbo ẹ̀yin tẹ́ sì mọ́ tẹ̀lé mi, ẹ máa rántí ìgbà tí mo post fídíò wọn, ẹ máa rántí ìgbà tí mo post fídíò wọn. So ẹ jọ̀wọ́, kò sí nǹkan tí ó kéré láti ràn wá lọ́wọ́ ní tìtorí ti Ọlọ́run Ọba. Ẹ wo, èèyàn tó nílé yìí, ₦2 million ló lóun fẹ́ ta. Wàláhì, tá a bá lè ràn wọ́n lọ́wọ́, ó ní 1,000, ₦2,500, owó yìí máa pé. Ẹ dákun torí tọlọ́run. Bàbá tí wọ́n wà lórí ibùsùn yìí, kò sálàáfíà, kò sálàáfíà. Mo ti gbé wọn lọ sí hospital rí tí wọ́n ní àwọn tó máa ń to eegun níbi ọwọ́ ìbàdí yẹn ló máa bá wọn tò tí wọ́n fi lè rìn tó ṣe yẹ kí wọ́n rìn. Ẹ jọ̀ọ́, ẹ dákun ní tìtorí Ọlọ́run Ọba. Ẹ ò ní fi irú ilé ìgbà ojú òní tì yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú wa lórí rẹ̀.
Káàsì ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn òde, ẹ dákun, ẹ kù àdádùn àná tí ń kú lọ yìí. Àní nǹkan kan tá sí mummy wa sì ti dà wálẹ̀ láti kékeré. Wọn tí ẹ̀wẹ̀ ìwọ̀n wọn pè wá rí. Tá a bá pè wọ́n gan-an, wọ́n ń bú wa ni. Ìjọ tá a pè wọ́n, wọ́n gbé wa ṣépè, wọ́n sì ní pé a gbọ́dọ̀ pé àwọn ọmọ láyéláyé wá sí. A sì ní nǹkan kan tá a jẹ nílé ilé yìí náà. Ẹ̀yin náà lẹ gbà fún, ẹ̀yin lẹ bá ara gbogbo nǹkan tó wà nù rẹ̀.
Ẹ jọ̀wọ́, gbogbo ojú tó bá rí fídíò, ẹ bá wa share rẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ràn family yìí lọ́wọ́. Account number ní 0643162588, GT Bank, Sulaiman Mutiu Alabi, 0643162588, GT Bank, Sulaiman Mutiu Alabi. Ọlọ́run kò ní dá yín dá bùkátà yín. Ẹ bá mi like, ẹ share sí WhatsApp status àti group oríṣiríṣi.